Ṣẹlẹ̀ fún mi.
Kò sí ọ̀kan dà á fọ̀dà ni.
Kí ló dé tó ń ronú? Sọ fún mi, ṣèbọ̀ rẹ̀ ni wá.
Wo, kò sí ọ̀kan dà gé.
Kí ló dé tó ń ronú? Ọ̀rẹ́ ṣáà ni wá.
Ilé kò sí ọ̀kan. Ó.
Sọ̀rọ̀ náà.
Alápín kíní ni November 36 ní bẹ́ẹ̀ dé.
Will you keep quiet?
Ṣe bẹ́ẹ̀ dè mí báyìí. Ah.
Ìwọ kò máa parọ́ rẹ̀. Ìwọ tó jẹ́ for sure ní ẹ́.
Ó di mi kò dẹ̀ yé kékeré fún wọn ní tẹ̀mí sí kékeré kò sí ọ̀kan fún wọn. Mo kọ́ ló béèrè question. Ní ẹ̀gẹ́ tí wọ́n ti bá mi wá adìyẹ anything, ẹran, àgbò.
Chai.
Tí wọ́n bá mi wá màmá wákàtí ẹ̀kọ́ màmá ní ìjẹ̀ gbogbo anything tí wọ́n bá mi wá. Ó bá mi lọ bèèrè lọ́wọ́ ẹ̀gẹ́ ọwọ́ ẹ̀gẹ́.
Ìgbà tí mò ń bọ̀, mo rẹ́ bí ẹ̀kọ́ lọ́dọ̀ bàbá Tápà.
Jésù.
Tàpá. Ah! Bọ́lá pàtó ẹ̀ àwọn dábàá a máa gan ni straight. Tàpá ẹ̀ ọlọ́gùn.
Bàbá Tápà. Wọ́n lógún.
Ah.
Àyàn wọn á mí ní. Ẹ̀dìyẹ tó jí láàsì lọ́dọ̀ wọn, àwọn yẹn ò ṣe kú.
Ẹ̀ àkùdílé ni o.
Ọjọ́ Sátọ̀dé gan-an wọ́n máa tún jáde lọ́jọ́ Sátọ̀dé.
Ẹ̀ tó dé ah! Wọ́n máa lọ sí pàtí kò tó yẹn ni o.
Àwọn aṣọ wọn mú.
Ah. Ẹ̀ báyìí, ọjọ́ Sátọ̀dé báyìí, bí ọ̀la ní Sátọ̀dé, àwọn sáré lọ style lọ gbé. A máa ṣọyún wá lọ báyìí, wọ́n sáré gbé ni o. Ah, ó yẹ pé, ah, ó yẹ pé dàrí, ah, wọ́n lẹ́bi mi tó mi ti bẹ́ẹ̀ dèmi tán. Ah, ó yẹ pé dàrí.
Ah, adìẹ mi kú ojúmọ́ o. Mo rí ẹ lẹ́nu o.
Dé irú ọmọ wo wá rèé torí Ọlọ́run? Mo jẹ jìyà lórí àwọn ọmọ yìí o.
Mo ń bọ̀, mo fẹ́ sáré lọ sí patí kan. Bọ̀ patí lè máa pẹ́, oúnjẹ àárọ̀ ẹ lè máa pẹ́ o. Mo ń bọ̀ ṣá, mi ní pẹ́ dé.
Jesus is Lord.
Kọ́lọ̀.
Chai.
Ah, Ọlọ́run ló ní adìẹ máa ń jẹjẹ lẹ́yìn o. Ah, ní adìẹ mi adé máa dùn tó bá dé oúnjẹ yìí.
Ó ṣáàkì wọn bá kan.
Mo padà báyìí. Báyìí mo gbà mo wá padà báyìí. Ìdèrè adìyẹ mi bẹ̀ wò. Ah, ó dà pé àwọn pípọ̀ tí ń dán mi wò. Wọ́n ti ń dán mi wò tòótọ́. Ah, èmi kọ́ ṣẹ̀ṣẹ̀ gbà ní. Mo ń bọ̀. Mo ń bọ̀, mo ń bọ̀. Ẹ̀yin ìyá mi o, ẹ̀yin ìyá mi o.
You only you waka come.
Kọ́ máa kó bí adìyẹ ni, kọ́ máa kó bí adìyẹ ni. Ìyá mi o, ẹ̀yin ìyá mi o, gbogbo ẹni bá gbádìẹ mi, kọ́ máa kó bí adìyẹ ni, kọ́ máa kó bí adìyẹ ni.
Ìyá pa àpàdà yìí. Adìẹ mi ni, adìẹ panjọ bẹ́ẹ̀ dèmi lélẹ̀.
Ẹrù rè ẹ jẹ́ kí ọjọ́ jẹ́ ẹ jẹ́ kí n máa.
Àdúró náà, kò ní tẹ̀ sí ẹ̀. Oye kékeré àkọ́kọ́ fún bẹ́ẹ̀ fẹ́. Ẹ̀yà kàkà ẹ̀ka ìpàdà rẹ̀ jọ.
Jẹ́ kí mi pa.
Ẹ kì í padà yìí. Mo ní kí àwọn
Mo wípé pàdé.
Ẹ dúró ẹ dúró máa yẹ. Èmi gbọ́ mo ti bẹ́ẹ̀ dé, èmi gbọ́ ní màá dẹ̀ pa ẹ máa ń gbọ́ gbàdúrà.
Ẹ jẹ́ kí mi
Ẹ máa gún yín o.
Wàá gún mi á.
Láti gbà.
Wàá gún mi.
Ẹ kí ẹ má ṣe jẹ.
Will you keep quiet?
Ẹ má yìí pa o. Ẹ má.
Ọ̀hún mi.
Ní Wòlíì.
Orúkọ tèmi ni Small Boy.
Ẹ̀yin tẹ́ ń wò wá, ẹ bá subscribe sórí YouTube wa. You see me next Saturday.